Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Tuntun. Òní ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025. Àkòrí: Èròǹgbà tó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ìwé orin, orin 2, 8, 0 yóò dáhùn gbogbo àdúrà. Ẹ̀kọ́ àkọ́sórí. Ó sì fi ìfẹ́ wọn fún wọn, ṣùgbọ́n ó rán rírù sí ọkàn wọn. Ìwé orin Dáfídì 106 ẹsẹ̀ 15. Bíbélì kíkà. Ìwé Númérì orí 11 ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 33. Olúwa sì sọ fún Mósè pé, pè 70 ọkùnrin nínú àwọn àgbà Ísírẹ́lì jọ sọ́dọ̀ mi, ẹni tí ìwọ mọ̀ pé wọ́n ṣe àgbà àwọn ènìyàn àti olórí wọn, kí o sì mú wọn wá sí àgọ́ àjọ, kí wọn kí ó sì dúró níbẹ̀ pẹ̀lú rẹ. Èmi ó sì sọ̀kalẹ̀ wá, èmi ó sì bá ọ sọ̀rọ̀ níbẹ̀, èmi ó sì mú nínú ẹ̀mí tí ń bẹ lára rẹ, èmi ó sì fi sára wọn, wọn ó sì máa bá ọ rù ẹrù àwọn ènìyàn náà, kí ìwọ kí ó má ṣe nìkan rù ú. Kí ìwọ kí ó sì wí fún àwọn ènìyàn náà pé, ẹ ya ara yín sí mímọ́ dè ọ̀la, ẹ̀yin ó sì jẹ ẹran, nítorí tí ẹ̀yin sọkún lé etí Olúwa wípé, ta ni yóò fún wa ní ẹran jẹ? Ó sà dára fún wa ní Íjíbítì. Nítorí náà ni Olúwa yóò ṣe fún yín ní ẹran, ẹ̀yin yóò sì jẹ. Ẹ kì yóò jẹ ní ọjọ́ kan tàbí ní ijọ́ méjì tàbí ní ijọ́ márùn-ún, bẹ́ẹ̀ ni kì í ṣe ijọ́ 10 tàbí ogúnjọ́, ṣùgbọ́n ní oṣù kan tọ̀tọ̀ tí yóò fi yọ jáde ní ihò imú yín, tí yóò sì fi sú yín, nítorí tí ẹ̀yin gan Olúwa tí ń bẹ láàrin yín, ẹ̀yin sì sọkún níwájú rẹ̀ wípé, èéṣe tí àwa fi jáde láti Íjíbítì wá? Mósè sì wípé, àwọn ènìyàn náà láàrin àwọn ẹni tí èmi wà jẹ́ 30,000 ẹlẹ́sẹ̀. Ìwọ sì wípé, èmi ó fún wọn ní ẹran kí wọn kí ó lè máa jẹ ní oṣù kan tọ̀tọ̀. Àgbò ẹran tàbí ọ̀wọ́ ẹran ni kí a pa fún wọn, láti tó fún wọn ni, tàbí gbogbo ẹja òkun li a ó kójọ fún wọn láti tó fún wọn. Olúwa sì sọ fún Mósè pé, ọwọ́ Olúwa kúrú bí? Ìwọ ó rí nísinsìnyí bí ọ̀rọ̀ mi yóò ṣẹ sí ọ tàbí kì yóò ṣẹ. Mósè sì jáde lọ, ó sì sọ ọ̀rọ̀ Olúwa fún àwọn ènìyàn. Ó sì pe 70 ọkùnrin nínú àwọn àgbà ènìyàn jọ, ó sì mú wọn dúró yí àgọ́ ká. Olúwa sì sọ̀kalẹ̀ wá nínú àwọsánmọ̀, ó sì bá sọ̀rọ̀, ó sì mú nínú ẹ̀mí tí ó wà lára rẹ̀, ó sì fi sára àwọn 70 àgbà náà. Ó sì ṣe, nígbà tí ẹ̀mí náà bà lé wọn, wọ́n sì sọtẹ́lẹ̀, ṣùgbọ́n wọn kò ṣe bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n ó kù méjì nínú àwọn ọkùnrin náà ní ibùdó. Orúkọ èkíní a máa jẹ́ Eldadi, orúkọ èkejì Medadi. Ẹ̀mí náà sì bà lé wọn, wọ́n sì ń bẹ nínú àwọn tí a kà, ṣùgbọ́n wọn kò jáde lọ sí àgọ́, wọ́n sì sọtẹ́lẹ̀ ní ibùdó. Ọmọkùnrin kan sì súré, ó sì sọ fún Mósè, ó wí pé, Eldadi àti Medadi ń sọtẹ́lẹ̀ ní ibùdó. Joṣua ọmọ Núnì, ìránṣẹ́ Mósè, ọ̀kan nínú àwọn ọmọkùnrin rẹ̀ dáhùn, ó sì wí pé, Mósè olúwa mi, dá wọn lẹ́kun. Mósè sì wí fún un pé, ìwọ ń jowú nítorí mi? Gbogbo ènìyàn Olúwa ìbá lè jẹ́ wòlíì, kí Olúwa kí ó fi ẹ̀mí rẹ̀ sí wọn lára. Mósè sì lọ sí ibùdó, òun àti àwọn àgbà Ísírẹ́lì. Afẹ́fẹ́ kan sì ti ọ̀dọ̀ Olúwa jáde lọ, ó sì mú àparò láti òkun wá, ó sì dà wọ́n sí ibùdó bí ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ìhín àti bí ìwọ̀n ìrìn ijọ́ kan ní ìhà ọ̀hún yí ibùdó ká ní ìwọ̀n ìgbọ̀nwọ́ 2 lórí ilẹ̀. Àwọn ènìyàn sì dúró ní gbogbo ọjọ́ náà àti ní gbogbo òru náà àti ní gbogbo ọjọ́ kejì, wọ́n sì ń kó àparò. Ẹni tí ó kó kéré kó òṣùwọ̀n hómérì 10. Wọ́n sì sà wọ́n sílẹ̀ fún ara wọn yí ibùdó ká. Nígbà tí ẹran náà sì ń bẹ láàrin eyín wọn, kí wọn kí ó tó jẹ ẹ́, ìbínú Olúwa sì ru sí àwọn ènìyàn náà. Olúwa sì fi Àrùn ńlá gidigidi kọlu àwọn ènìyàn náà. Ẹ̀kọ́. Àwọn ẹ̀kọ́ méjì kan wà nínú ẹ̀kọ́ ojoojúmọ́ wa lónìí. Lákọ̀ọ́kọ́, Ọlọ́run fi oore ọ̀fẹ́ ran Mósè lọ́wọ́ nípa yíyan 70 àwọn àgbààgbà tí wọ́n ń pín nínú ẹ̀mí tí ó wà lára rẹ̀. Èyí ṣe àfihàn bí ẹ̀mí mímọ́ ṣe ṣe pàtàkì nínú ipò adarí. Ṣé o jẹ́ olùdarí nínú ilé ìjọsìn tàbí ẹgbẹ́ Kìrìsìtẹ́nì kan? Má ṣe ya ara rẹ sọ́tọ̀. Ṣe ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn mìíràn láti ṣe àtìlẹ́yìn ìhìnrere òtítọ́ ti Kristi àti láti ṣe alábàápín sí ìdàgbàsókè ìjọba rẹ̀. Ó ṣe pàtàkì láti ṣe àkíyèsí pé Mósè kò wo àwọn àgbààgbà wọ̀nyí bí àwọn olùdíje, kò rí bí àwọn ìjà agbára tí a rí láàárín àwọn Kìrìsìtẹ́nì lónìí. Ọlọ́run kì í ṣe ojúsàájú, ó pèsè àwọn tí ó ṣetán fún iṣẹ́ rẹ̀ láì bìkítà bóyá ọkùnrin tàbí obìnrin ni wọ́n, ọjọ́ orí tàbí ètò ẹ̀kọ́. Gbogbo ohun tí o nílò ni láti wẹ ara rẹ mọ́ kí o sì ṣetán fún lílò Ọlọ́run. Ẹ̀kọ́ kejì jẹ́ nípa bí àwọn ọmọ Ísírẹ́lì ṣe dojúkọ ìdájọ́ pẹ̀lú àwọn ìdáhùn sí àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ wọn. Ọlọ́run mú ìfẹ́ ọkàn wọn ṣẹ nípa pípèsè àparò ní ọ̀pọ̀ yanturu. Ó wà ní ọ̀nà tí ọkàn wọn kò lè ní òye ṣùgbọ́n pẹ̀lú àbájáde ńlá nítorí agídí wọn, àìgbàgbọ́ àti àìmoore, bí ó tilẹ̀ jẹ́ pé wọ́n kún fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí wọ́n kọ́kọ́ jáde wá láti Íjíbítì. Ṣùgbọ́n kò sí àkọsílẹ̀ pé Ọlọ́run fi àjàkálẹ̀ àrùn kankan jẹ wọ́n gẹ́gẹ́ bí ó ti rí nínú ẹ̀kọ́ òní. Bí ẹran náà ti wà láàárín eyín wọn láti jẹ, ìbínú Ọlọ́run sì ru sí wọn. Ó fi àjàkálẹ̀ àrùn ńlá kọlù wọ́n. Kò sí àwáwí mọ́ láti gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n ti ní ìmọ̀ púpọ̀ àti ìrírí ìfẹ́, agbára àti ìtọ́jú Ọlọ́run. Pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ agbára Ọlọ́run tí a sì ti ní ìrírí, ǹjẹ́ o máa ń rántí wọn nígbà gbogbo ní àwọn àkókò ìnira bí? Ṣé o jẹ́ Kìrìsìtẹ́nì yẹn tí ó ń lọ sí ilé ìjọsìn nígbà gbogbo? Wà ní ipò iṣẹ́ rẹ kí o sì kọrin ìyìn nìkan nígbà tí àwọn nǹkan ń lọ láìsí ìyọnu? Ṣé o kì í tẹ̀lé Ọlọ́run mìíràn fún ojútùú ní àwọn àkókò líle? Ǹjẹ́ àdúrà rẹ bá ìfẹ́ Ọlọ́run mu? Nínú ìfẹ́, Ọlọ́run fún àwọn ènìyàn rẹ̀ ní èròǹgbà wọn. Ìwé Òwe orí 10 ẹsẹ̀ 24 àti orí 11 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ àmúrelé. Èrèdí inú gbogbo àdúrà wa sí Ọlọ́run kò gbọdọ̀ jẹ́ láti tẹ́ ìfẹ́ ara wa lọ́rùn lórí orúkọ àti ògo Ọlọ́run. Àdúrà. Ẹ̀mí Mímọ́, kọ́ mi láti máa gbàdúrà gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, kí n máa dúpẹ́ lójoojúmọ́ fún gbogbo ohun tí Ọlọ́run ti ṣe. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.